Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Gbẹ̀múgbẹ̀mú jígíjígí, èdè sínú mi. Ó yá. Gbẹ̀múgbẹ̀mú jígíjígí, gẹ̀ṣinú mi. Ọ̀run yàgò lọ́sẹ̀ yìí. Ọ̀run yàgò ìṣọ̀rọ̀ ẹnìkan. It's time to dance, not like this for put your shoes on. Move your waistline back and forth, get the groove on. I dey feel it, 'cause I'm not àwọn olùsọ̀rọ̀ ìgbẹ́gbẹ́ ọ̀pọ̀ náà ìwà yóò jẹ́ ọmọ ẹni bẹ́ẹ̀ àbúrò ọ̀pọ̀ lápẹ̀jẹ̀ àbúrò ìwà pọ̀ ní ẹ̀rọ àbúrò òde tí mo fi kún wọn sí ẹ̀ka àì ọjọ́ Chineke. Never see anything until you see, you are nothing. But not to make you. Gbẹ̀múgbẹ̀mú jìgìjìgì, ẹ̀ṣinú, gbẹ̀múgbẹ̀mú jìgì, ẹ̀ṣinú mi, ọ̀run yàgò, lọ́sẹ̀ yìí, ọ̀run yàgò, kì í ṣọ̀rọ̀. Ilé iṣẹ́ ò sínú fọ́tò, if you post na so you go show. If you dey dance, if you sabi na money. Yo, dàgbà kedere, abẹ́ láti lè ṣàbí ẹ̀yẹ. Ọba kéde fúdé àbíkú ṣeré. Àwọn alákọ̀ọ́rí wọ́n bá ó yára wọ́n lé ilé ká, wọ́n lé ilé ká. Aṣọ bá ń sá gbogbo ọjọ́ lè ọjà. Àràbà rírí àríyá bàbá àjàbalẹ̀ bàbọ̀sára. Ókù ókù ìfọ́rọ́. Tàbí tàbí òwe ọjọ́ náà lè rí. Jìyà àmúlẹ̀kẹ́ sí ọ̀rọ̀ lọ́sẹ̀ ọ̀run yàbọ̀. God bless you. Èmi kọ́ mo ní báàgì o, mo ń yá ni o. Kó má lè jù, kó má lè jù. Ó bọ̀, ó bọ̀, ó bọ̀. Wọ́n bá sọ ìtúbọ̀ wò.
Wọ́n bá sọ ìtúbọ̀ wò.
Ẹ̀dìyẹ bẹ́ẹ̀.
Wọ́n bá sọ ìtúbọ̀ wò.
Ẹ̀ṣọ́ kò ìṣèlú
Ó ṣe bí bàbá ẹ̀ kọ́.
Àwùjọ náà.
Ayé náà rí nǹkan.
Wọ́n bá sọ, ó ti sọ.
Ẹ wo lẹ̀wẹ̀ ẹ̀kọ́.
Wọ́n bá sọ, ó ti sọ.
Síbí ìwúrọ̀ náà.
Wọ́n bá sọ, ó ti Wọ́n bá sọ, wọ́n bá sọ, wọ́n bá sọ, wọ́n bá sọ,
Ó ti sọ. Yóò máa dàgbọ́. Ó ti sọ. Bàbá
jẹ́ kí n ṣayé mi, jẹ́ kí n ṣayé mi, jẹ́ kí n ṣayé mi, yóò wọ́n bá sọ, wọ́n bá sọ, ó pọ̀.
Badmus.
Àṣìṣe ọ̀yọ́ làrí, ẹ̀rọ ṣe bí bàbá ẹnìkan, àwùjọ múná.
Ayé náà rí nǹkan.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.